Sùúrù, sọ̀rọ̀ sókè kó wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ again. Àgbọ̀ ẹ̀ dáadáa, sọ̀rọ̀ sókè kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ok, èmi àti ọkọ mi ajẹ́ ọ̀kọ̀tà máa ń bára wa jà gan, a máa ń jà gidi, ìjà ṣáá ni. Ìgbà tó wá yá, mo ṣáà wò pé kí ló fa ìjà yìí, kò yé mi. A parí parí parí.
Ẹ̀yin ènìyàn mi, àṣírí tú. Ẹ wá gbọ́ ọ̀rọ̀, ẹ farabalẹ̀, ẹ gbọ́ gudugbẹ̀ ọ̀rọ̀. Àṣírí àwọn ẹlẹ́hàá ti tú. Ah, àwọn aborí má bonú, àwọn aborí má bonú, àṣírí àwọn ẹlẹ́hàá tú o. Ẹ wá gbọ́ ohun tárábìnrin yìí ń sọ lẹ́nu. Ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu, ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu. Àwọn ẹlẹ́hàá ń dán nǹkan wò, àwọn ẹlẹ́hàá ń dán nǹkan wò. Ah, ẹ̀yin ẹlẹ́hàá, ẹ̀yin ènìyàn wa, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ gbọ́ gudugbẹ̀ ọ̀rọ̀. Ó yá, ìyá mi, ẹ gbóhùn sókè.
Tí ìyá ẹ̀ bá parí lónìí, ẹ̀bùn mi á parí lọ́la. Ìgbà tó wá yá, wá di ọjọ́ kan, ìjà yẹn pọ̀ débi pé mo bá ní mi ì ṣe mọ́. Ó wá ní kí n jọ̀ọ́ pé mi ì fún un ní kíní ìṣe dáadáa. Àà, mo wá ní kí ló fẹ́ gangan, what exactly ló fẹ́? Ó wá ní ó ṣàwá ṣàlàyé oríṣiríṣi fún mi pé tí má ti ń ṣe gbogbo nǹkan yìí, kò ní máa sí ìjà. Mo dẹ̀ wò pé kò ní ìtumọ̀ àti marry àti bímọ fúnra wa.
Irọ́ o, ó máa ṣàlàyé nǹkan tó ṣàlàyé fún ẹ yẹn. Kí làwọn àlàyé tó ṣe fún ẹ lóríṣiríṣi? Àwọn àlàyé wo ló ṣe fún ẹ pé tó bá ń ṣe kò ní síjà?
Pé bíi threesome, bíi ká máa ṣe ní fun nínú mọ́tò, tá a bá ń lọ, bíi ká dúró ní uncompleted building, ká ní fun oríṣiríṣi. Ah, mo ní mo ti gbọ́, mo ní kò sí wàhálà. Olóhùn ti gbọ́ níbi ká máa ní sex, ká máa ṣe fídíò ara wa. Mo ní mo ti gbọ́. Bàṣà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Èmi náà ti wá enjoy ẹ̀ gan, kò sí jà mọ́. Mo ti wá ń gbádùn ẹ̀. Ló wá di ọjọ́ kan, wá ń share experience about school. Ló wá sọ fún mi pé àwọn máa ti ṣe àwọn ọmọ méjì papọ̀ rí, àwọn ọmọ mẹ́ta ha. Mo ṣáà lanu sílẹ̀ pé àà. Wọ́n á ní báwo ló ṣe wá enjoy ẹ̀ sí? Ó lóun gbádùn ẹ̀ gan. Mo ṣáà wá sọ fún pé à, nǹkan tó dáa ṣé wá jẹ́ tìyàn kan ni pé kàn ń ṣe fún èèyàn kan. Ó ní really, pé à, ṣé mo lè ṣe ni? Mo ní why not? Mo ṣáà ṣe involve girlfriend ẹ̀ kan nìyẹn. Ó wá ní woman kan yẹn náà, ẹlẹ́hàá ni níwájú, a máa lọ ra provisions ní ọwọ́ ẹ̀, but ó ti wá mú mi bí ọ̀rẹ́ tajọ máa ń sọ ọ̀rọ̀.
Ìyẹn ẹlẹ́hàá yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ọjọ́ kan ṣáà wá sọ̀rọ̀ débẹ̀ ni pé báwọn ọkùnrin ṣe máa ń ṣe. Wọ́n á ní à, ṣé kò ń ṣe nǹkan pé ọkọ òun ó máa ń fún un lówó pé but òun ò like bó ṣe máa ń handle òun. Máa ń ṣàlàyé fún pé ọkọ tèmi máa ń ṣe dáadáa fún mi, òun máa ń ṣe báwo máa ń ṣe báyìí.
No, ní sùúrù, ẹlẹ́hàá yẹn ló sọ fún ẹ pé òun ò láìbọkọ òun ṣe ń dóhun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Làámọ́lẹ̀ dá dídó àtòkó àtòbò làámọ́lẹ̀ má làámọ́lẹ̀.
Pé òun ò like bí ọkọ òun ṣe máa ń dó òun.
Ìyẹn ẹlẹ́hàá yẹn.
Ó ṣàwá sọ fún mi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ó ṣàwá sọ fún mi bẹ́ẹ̀. Ìgbà tó wá sọ fún mi, mo wá ní à, mi ṣàfẹ́ wá sì sí pé nǹkan báyìí ńkọ́, mi ìfẹ́ sì sí. Bó ṣàṣeyá tí mo wá lọlé, ó wá pè mí pé à, òun wish àti mọ ọkọ mi. Mo wá sọ fún pé bẹ́ẹ̀ni, pé òun wish àti mọ̀ wọ́n.
Ìyẹn ẹlẹ́hàá yẹn. Ṣé ìwọ ti sọ fún ẹlẹ́hàá yẹn pé ọkọ ẹ máa ń dó obìnrin méjì pọ̀?
Mò ń bọ̀ o. Rárá, mi ì tí ì sọ fún wọn.
Ok.
Mi ì sọ fún wọn. Mi ì sọ fún wọn. Ìgbà tí mò ń bọ̀, mò ń bọ̀. Ìgbà tí mo wá ṣáà sọ fún pé kíní tí mo ṣáà wá sọ fún, mi ì tí ì wá sọ fún. Ó ṣáà lóun fẹ́ meet ẹ̀. Mo ṣáà ní mo ti gbọ́. Ó wá di ọjọ́ kan, mo wá pè pé à, lágbájá ẹ̀, ọkọ mi wà around you. Ó ṣáà ní okay. Pé ṣé ká meet, a ṣáà meet event, ibi tá a ti máa meet, a meet. Ìgbà tá a bá meet, ojú ṣáà ń tì í, ó feel shy, kò free.
Ìyẹn ẹlẹ́hàá yẹn.
Mo ṣáà bẹ́ẹ̀ kò free, kò really free. A ṣáà ṣe à enjoy, èmi gan ò enjoy, everybody ṣáà lọ. Ìgbà tó wá di ọjọ́ bíi ọjọ́ kẹta sí, ó wá pè mí pé kíní pé àwọn enjoy kíní yẹn.
Ìyẹn ẹlẹ́hàá yẹn pé ẹ.
Wọ́n á ní à, ẹ̀yin pé bí ojú ń tì wá pé ká yọ tìjú nù pé nǹkan kan. Mo ṣáà sọ fún bẹ́ẹ̀. Ó wá ní òun ti gbọ́. Ó wá di àwa fix another date. Ìgbà tá a fix date míì, Ìgbà tá a fix date míì, òun ló san gbogbo bills hotel, òun ló san, àwọn fúnra wọn ló take care everything. Ìgbà yẹn àti wá tẹ̀ ti gbàgbé pé nǹkan báyìí ló gbé wa wá, àti gbàgbé ìtìjú, àti ti gbàgbé everything. Àti wá I enjoy ẹ̀ gan.
Ẹlẹ́hà yẹn ló san owó. Máa gbọ́, listen, listen, ẹlẹ́hà yẹn ló san owó hotel.
Bẹ́ẹ̀, torí lówó lọ́wọ́, lówó jù mí àtọkọ mi dáadáa.
Ṣé Ok, ṣé ìwọ àtọkọ ẹ tí ń practice threesome yẹn kẹ́ tó wá introduce ẹlẹ́hà yẹn sí?
Bẹ́ẹ̀ ni, a ti ń ṣe tẹ́lẹ̀ pẹ̀lú èèyàn míì.
Ok.
So ó ṣàwá sanwó bill, ó san owó hotel bill, ó ṣe gbogbo ẹ̀. A ṣáà enjoy ẹ̀, òun gan gbádùn ẹ̀ gan. Màá tún ya itan ẹ̀ sílẹ̀, màá tún di itan ẹ̀ mú fọ́kọ mi.
Ìyẹn ẹlẹ́hà yẹn.
A ṣáà enjoy ẹ̀, ó wá lọ. Bẹ́ẹ̀ ni. But a lọ far kúrò ní state tá wà, á lọ sí another state. A lọ sí Èkó, òun láti lọ ṣe. Ìgbà tó di ọjọ́ kejì, ó wá pè mí pé kí n fún ní account number mi. Ah, ẹ ṣé o. Mo ṣáà ṣe send account number sí, ó fún mi ní 70,000 lọ́jọ́ yẹn, yẹn lẹ́lẹ́yà yẹn. Torí àwọn lówó owó kọlẹ̀ ní owó ọkọ ẹ̀ ní owó, bọ̀ ọkọ òun gbélé. Ó ṣáà fún mi 70K. Ha! Ṣé torí ọ̀rọ̀ yìí àbí nǹkan mi ó ṣáà fún mi? Ah, ó ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So àwọn ló máa ń pè mí. Kó tún di ọ̀sẹ̀ kan á tún ti pè mí. Ah, tá a bá ti lọ báyìí, kò sí, ó máa fún mi lówó ni. Kò ní nọ́mbà ọkọ mi, èmi ni máa ń, ó máa fún mi lówó. Tó àtìgbà yẹn, àwa ṣáà mú òun náà. Gẹ́ẹ̀ kejì táwa ń lò yẹn, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la máa ń lò torí pé àwa la máa ń san bills ẹ̀. But eléyìí òun ló máa ń san.
Ok, but tẹ́ bá lo ẹlẹ́hà, ẹlẹ́hà ló máa ń san bills.
Ẹ̀, òun ló máa sanwó, òun ló máa sanwó, ó ti máa fún mi bí 50,000, ó lè fún mi 50K before that time. So pé a fẹ́ lodge nǹkan kan. Ó lè parọ́ fún ọkọ ẹ̀ pé òun fẹ́ lọ kó, torí ó máa ń ta rice àti òróró, ó lè parọ́ fún pé òun fẹ́ lọ kó ọjà. Ó ti máa parọ́ fún, so ó máa lo mójú.
So ṣé ẹlẹ́hà yẹn, ṣé ó máa borí, ṣé ó máa borí tẹ́ máa fi wọ, ṣé ó máa lo kíní ẹ̀há yẹn tẹ́ máa fi wọ hòtẹ́ẹ̀lì ni?
Ìgbà míì ó lè lóun lọ sọ́dọ̀ ìyá òun.
Ó máa cover up?
Rárá, tá bá ti ń kúrò ní state, tá bá ti ń kúrò níbi tí wọ́n ti mọ̀, tí ojú ti mọ̀, ó máa lo ẹ̀há. But tá bá ti lè wọ another state báyìí, ó máa ṣí kinní kúrò.
Ó máa bọ́ ẹ̀há nù. Ok.
Ẹ ó ti máa bọ́, ó ti máa bọ́. So èèyàn ò lè mọ̀, ó ti máa wind up àti wind up. So èèyàn ò lè mọ̀, ó dìgbà tó wá tún ti ń bọ̀ tó wá da aṣọ borí.
Ok, so ṣé nísìn pẹ̀lú ẹlẹ́hà yẹn àti ọkọ ẹ̀ àti wọ ẹjọ́ máa wá ń ṣe ni?
Ẹ àjọ máa ń ṣe ni tó yẹ pé èmi gan gbà mí gan tí máa sùn àbí ó rẹ̀ mí tí mo sùn gan tí màá tún jí gan, màá ti bá àwọn àtọkọ mi.
Wà á ti bẹ́lẹ́hà àtọkọ ní the same.
Mi ì dẹ̀ ní
Ok, tí ẹ bá sùn, tẹ́ bá lọ sí hòtẹ́ẹ̀lì tó ti rẹ̀ tó ti sùn, tó bá máa fi jí, ọkọ ẹ ti ń do lọ́wọ́.
ẹ torí ẹlẹ́yà kò ń ṣe pé threesome ló kanlẹ̀ like, bí kò ṣe pé ó kanlẹ̀ like ẹni tó wá máa dò dáadáa.
So ọkọ ẹ now, at what point ló wá tó ló sọ fún mi pé nínú voice note ẹ, ó ní o introduce ọkùnrin, at what point ẹ wá introduce ọkùnrin sí àárín yín?
Ìgbà tí mo tún wá,
Hello? Kí ló dé tó ń reconnect? Hello?
àwa introduce ọkùnrin míì. So bọ̀ ẹlẹ́yà yẹn kò free pẹ̀lú ọkùnrin yẹn, kò ń bá wa lọ, kò free pẹ̀lú ẹ̀.
At what point lẹ, torí àgbọ́ ẹ òun reconnect, ìgbà wo lẹ introduce ọkùnrin mi? Then ta ló introduce ọkùnrin mi? At what point lẹ introduce ọkùnrin mi?
Èmi ni mo sọ, èmi ni. Kó tó di pé a meet ẹlẹ́hà yẹn, ó ní girl kan tá a máa ń lò, girl yẹn náà ní boyfriend. So boyfriend yẹn la wá introduce lọ́jọ́ kan.
Okay. So ó wá jẹ́ ọkùnrin méjì.
So but ọkọ mi ò really like ẹ̀, kò really like ẹ̀.
So ó wá jẹ́ ọkùnrin méjì.
Kò, ó máa ń feel somehow.
Ó wá jẹ́ ọkùnrin méjì, obìnrin méjì.
Ẹ ọkùnrin méjì, obìnrin méjì.
Ok. Báwo làwọn ọkùnrin méjì yẹn ṣe wá handle ẹ̀yin méjèèjì?
Ẹ
Ṣọ́kọ ẹ gbà kí di ọ̀dọ̀ ọkùnrin yẹn dó ẹ?
ó gbà, ó gbà dáadáa.
Ó gbà kò dó ẹ, ó wá dó ẹ lójú ọkọ ẹ.
Àà, tó tún máa ya tán mi fún gan.
Ọkọ ẹ máa yàtọ̀ ẹ fún kó dó ẹ. Ọmọ mélòó ni wà tọkọ ẹ ti wá bí?
Ẹ méjì.
So now, irú ọkùnrin yẹn, ọlọ́kọ ẹ ọkọ ẹ ò láìkẹ̀bẹ̀, ó ń gbádùn ẹ pé ó ń dó ẹ lójú ẹ.
Ẹ ó ń gbádùn ẹ. Ìgbà tó jẹ́ for fun, tó jẹ́ cruise náà ni.
So girlfriend yẹn ń kọ́, ṣé ìwọ náà máa ń rí tí ọkọ ẹ máa ń dó girlfriend bọ̀bọ̀ yẹn?
Àti mo máa ń dì í mú fún gan dáadáa.
So nísìnyí, ẹ̀yin mélòó lẹ wá ń ṣe kinní yẹn sí? Ṣé ẹlẹ́hà yẹn ṣì wà nínú picture àbí ẹlẹ́hà yẹn ò ṣe mọ́?
Ẹlẹ́hà yẹn ń ṣe bọ̀tẹ́ ẹlẹ́hà bá ti ń ṣe èmi, ọkọ mi, ẹlẹ́hà.
Ìwọ, ọkọ ẹlẹ́hà bẹ́ẹ̀, ọkùnrin kẹ.
Bọ̀tẹ́ wọ́n ti jẹ́ fọ́sọ̀mù yẹn, girl yẹn àti boyfriend àtèmi àtọkọ mi.
Ok, so nísìnyí, èwo lẹ wá ń ṣe nísìnyí gangan? Ẹ sì ń ṣe di ọ̀la nínú marriage ẹ, àbí?
Má?
Ẹ sì ń ṣe dọ̀la nínú marriage ẹ?
Dáadáa dáadáa.
Èwo lẹ wá ń ṣe gan nísìnyí? Èwo lẹ base nísìnyí? Ṣé ẹlẹ́hà yẹn náà sì wà nínú picture?
Ó sì wà, wọn náà tiẹ̀ náà làwọn ń ṣe jù torí ó máa ń kọlẹ̀ fún mi lówó, kò dẹ̀ ná wa lówó.
So tí ẹ lẹ máa wá ń ṣe jù, ẹ wá yọ ọkùnrin yẹn. Ẹ mélòó lẹ ń ṣe tẹlẹ́hà yẹn nínú oṣù? Ìwọ ẹlẹ́hà àtọkọ ẹ, mélòó lẹ ń ṣe?
A lè ṣe ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta. Ẹ mélòó lẹ wá ń ṣe ti ọkùnrin méjì, obìnrin méjì nínú oṣù?
Bí ẹ̀ẹ̀kan, ìgbà míì ẹ̀ẹ̀kan, ìgbà míì gan àṣẹ lóṣù, kò lọ fluently mọ́.
Ok, èwo ló wá stay nísìn tó ń lọ fluently, tó fi sọ fún mi pé ó di ilé ẹ̀ mú wípé nísìn ló ṣe ń gbádùn ọkọ ẹ̀ jù? Èwo ló ń ṣe nísìn?
Ẹlẹ́hàá yẹn.
Ẹlẹ́hàá, ìwọ àtọkọ ẹ̀.
Bẹ́ẹ̀.
Ìgbà wo lẹ ṣe last?
Àti ṣe ní early this month, bí on the 2.
On the 2. Ìgbà wo lẹ tún plan láti lọ ṣe míì?
Ó possible kó tó week tá fẹ́ mú yìí títí weekend torí pé ọkọ ẹ̀ wà around báyìí gan ni. Ká ní ọkọ ẹ̀ ò sí around.
So ìyá ní ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣe kinní yẹn, marriage ẹ nígbà yẹn àti sìn, ìgbà wo ló dùn jù?
Báyìí ni o, báyìí ni sáwọn èèyàn máa sọ pé ó ti lògùn ni ó lórí ẹ̀ ni, báyìí ni o, báyìí ni.
So ìwọ àtọkọ ẹ wá close nísìn ju ìgbà kan lọ?
Dáadáa, account number, account kínní ẹ̀, mo máa ń wo account ẹ̀, mo máa ń wo everything ní ẹ̀, èmi lẹ̀ ní ẹ̀ everything.
Nísìn. Kí ló dé tó fi wá jẹ́ ẹ̀mí ẹ̀ ń sìn? Ṣé nítorí pé ó gbà láti máa ṣe obìnrin méjì?
Rárá, torí pé mo tẹ̀ wá ń gbára lẹ̀ fún bó ní uncompleted building, bó ní inú mọ́tò déédéé ni so.
So ẹlẹ́hàá yẹn nísìnyìí, bó ṣe wà yìí sì jẹ́ ìjẹ́ ó wá ṣé wọn náà ti wá ń gbádùn obìnrin méjì ọkùnrin kan, àbí èwo ló gbádùn jù nínú méjèèjì? Ọkùnrin méjì obìnrin méjì, àbí obìnrin méjì ọkùnrin kan, èwo ló gbádùn jù?
Tí mo kàn lè gbádùn ju obìnrin méjì.
Ọkùnrin. So yàtọ̀ sí ẹlẹ́hàá yẹn àti ọ̀rẹ́ ẹ̀, ó lẹ ti ń yọ ọ̀rẹ́ ẹ̀ nínú setting.